Òòjọ́ lóró náà múgi, òòjọ́ làṣẹ ìtọ̀ múlẹ̀.
Ìmọ̀ pé oró inú ẹ̀ ti ṣe jò lọ.
Òòjọ́ lóró náà múgi, òòjọ́ làṣẹ ìtọ̀ múlẹ̀.
Ṣé mi lẹ fẹ́ mu? Ìyẹ́lẹ̀ mọ̀ wò ẹ̀ lẹ́yẹ rí.
Abẹ́rẹ́ lélẹ̀ ò ń gún yàn. Òkú aṣá òkè ń balẹ̀ kó sọ́wọ́. Sinimá titun Abẹ́rẹ́. Crime story tó kọjá bẹ́ẹ̀. Ọláyínká Abíọ́yè Sẹ́ńpẹ́ ló produce ẹ̀. Bukola Adéníyì Mr Creativity ló direct ẹ̀. Starring Délé Odùlé. Bímbọ́sì. Afeez Ẹniọlá. Péjú Ògúnmọ́lá. Kẹ́fí Ìkẹ́dùbà. Adarúpọ̀kọ̀. Dada Ọlásùnkànmí. Ọláyínká Abíọ́yè Sẹ́ńpẹ́. Yọ̀mí Ọlọ́run lọ́láyẹ. Bọ́bọ́ bí. John Odika àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Abẹ́rẹ́. Action packed movie ni láti bẹ̀rẹ̀ dọ́pin. Ó kọjá àfẹnuròyìn, ó ti jáde, grab your copy now.